Ah, wọ́n ti ṣe jàǹbá fún Governor Adeleke. Àwọn fún ara wọn, wọ́n tún wá fọwọ́ ara wọn fà á. Tó bá dàbí rọ́, gbogbo ẹ̀ la máa fi hàn yín lé ní ení èjì èjì. Ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bàbá wí fọ́mọ ẹni a gbọ́, bàbá wí fọ́mọ ẹni a gbà. Governor Adeleke, ẹ̀ ǹlẹ́ o bàbá, kí lẹ̀ ń ṣe irú eléyìí fún? Kí lẹ̀ ń ṣe irú eléyìí sí? You are top one to two the most respected governor in Southwest. Governor Adeleke, ó mà ṣe o. Kí lẹ̀ ṣe irú eléyìí sí? Ó tán àbí ó tán tí a sọ fún yín? You started well. Ẹ wá wò nísìnyí, ẹ wá fẹ́ fi sórí kékeré fi bàdí jẹ́. Ẹ mọ̀ pé àwọn tẹ gbà mọ́ra yìí, tẹ dákẹ́ tẹ́ sọ̀rọ̀ yìí, ẹ tẹ́ bá ṣọ́ra, àwọn náà ló máa padà gbàjọba lọ́wọ́ yín. Ẹ gbàgbọ́? Ṣé rò pé gbogbo ọmọ tá à ń ṣe ilẹ̀ Yorùbá ní tá reject ṣẹ̀ríà? Ẹ wá ráwọn tó ń ṣe ṣẹ̀ríà nílùú yín, ẹ wá dákẹ́, ẹ sọ̀rọ̀, débi tí wọ́n tún fi lọ kó àwọn Hisbah police tó fi kó wá sọ̀ṣun State. Ẹ dẹ̀ dákẹ́, ẹ sọ̀rọ̀, all in the name of politics. Governor Adeleke, èmi ti gbèjà yín. Mo ní láyéláyé ẹ ò lè mọ̀ sí. Mo dẹ̀ fẹ́ gbà pé lóòótọ́ lóòótọ́ lẹ ò mọ̀ sí. Àwa ọmọ Yorùbá, à ń fàsìkò yìí sọ fún yín wípé ẹ gbẹ́sẹ̀ lé nǹkan tí wọ́n ṣe yẹn, kò gbọ́dọ̀ work. Wọ́n pe arákùnrin kan ní Mufti Ìwó ló wà, òun àti ọba Rashidi, ọba Olúwo, ọjọ́ wà ní. Ṣé mọ̀ túbọ̀ nǹkan tí wọ́n ṣe ṣá? Jàǹbá ló ń ṣe fún yín. Ẹ̀yin lẹ́yìn ò fura pé wọ́n ṣe jàǹbá fún yín. Ẹ mọ̀ pé ìlú tí sẹ̀ríà bá wà bá wọ̀, òfin mi ò gbọ́dọ̀ ṣiṣẹ́ níbẹ̀. Ibi tí sẹ̀ríà bá wà, olórí sẹ̀ríà ló lórí gbogbo ìlú. Ṣe mà bẹ́ẹ̀ mọ̀? Ibi tí sẹ̀ríà bá wà, politics kò kì í ṣiṣẹ́ ń bẹ̀ débi tó máa ná fẹ́ yan leader. Ibi tí sẹ̀ríà bá wà, ẹni táwọn olórí burúkú tó wà ní sẹ̀ríà tó bá fà kalẹ̀, òun ni gbogbo ìlú máa tẹ̀lé, torí pé sẹ̀ríà máa wà wípé ìwọ tó bá tẹ̀lé gómìnà àwọn, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni sẹ̀ríà nìkan ṣe fún. Ẹ fẹ́ fi ọwọ́ ara yín, ẹ fẹ́ fi dá ogún lẹ̀ sípínlẹ̀ Ọ̀yọ́, sípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin tó jẹ́ pé à ń fi yín yangàn, à ń fi yín proud, ìjọ́ wo ni gbogbo eléyìí wá dé? Ṣé Mufti ṣó tóbi ju gbogbo Ọ̀ṣun lọ ni? Ẹ sọ fún mi. Àbí ṣé Mufti ni gómìnà Ọ̀ṣun báyìí tó fi wá di pé gbogbo èèyàn ń bẹ̀rù Mufti ní Ọ̀ṣun State tí wọ́n lè bá sòótọ́ ọ̀rọ̀? Ẹ̀yin tẹ́ tó wá jẹ́ gómìnà tó jẹ́ kẹ́ pàṣẹ bóyá kọ́ lọ fẹ̀yìn ẹ̀ tí àgbá ni, àbí wọ́n jù sí gáló kó wà ń bẹ̀ tẹ́ fi máa parí governor yín. Ẹ wá ẹ mọ̀ pé anybody tẹ́ bá ti rí tó ń promote ṣẹ̀ríà, terrorist ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, anybody tó bá ń promote ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá lè ní afẹ̀míṣòfò ni. Abẹ́ ti gbàgbé pípé ẹnìjọ́ mẹ́ta yìí ní Gumi wá sọ̀yọ́ State, tó pe gbogbo àwọn Islamic leader South West, tó bá wọn ṣe closed door meeting. Ẹ lè sọ pé ẹ rí o. Governor Ṣèyí Mákindé tí ń ti ẹ̀ṣẹ̀ pẹ́rẹ́ díẹ̀, ẹ ti ń lọ. Governor Adeleke, ṣe mọ̀ pé ṣe ń pariwo ẹlẹ́kejì? Ẹ dẹ̀ rò pé ó lè ṣẹlẹ̀ tí ṣẹ̀ríà bá wà lọ́sùn? Láyéláyé kò lè ṣẹlẹ̀. Ẹ fẹ́ fi ọwọ́ ara yín, ẹ fẹ́ fi wó ilé tí ẹ kọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ fẹ́ fi ọwọ́ ara yín, ẹ fẹ́ fi yọra yín kúrò nípò. Ẹ rò pé tí ṣẹ̀ríà bá ń ṣiṣẹ́, ẹ lè wọlé as governor ni? Ẹ lè wọlé. Number one gan, ẹ ní ní àǹfààní àti gbégbá àbò tó máa ní àwọn criteria tó máa wò. Automatically, constitution Nàìjíríà máa wà suspended tí ṣẹ̀ríà bá bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn tó dùn tó dùn tó dùn tó dùn tó ń sọ fún yín nípa ṣẹ̀ríà, irọ́ ni. Tó bá wá ṣẹ́rí nísìn, tó dùn tó dùn tó ń gbé wáyìí, ẹ gómìnà ń deserve respect, àwọn olórí wa wọ́n deserve respect, ẹ.
Àwọn ọmọ wa tọ́jọ́ ọmọléèwé, wọn gbọ́dọ̀ sanwó school, ṣẹ̀ríà ní kó má san ẹ kìnìkan kìnìkan. Àwọn tó ń wà lọ́jà, wọn gbọ́dọ̀ máa já ticket fún wọn mọ́ torí pé òwò wọn ló ń ṣe. Ṣẹ̀ríà ò fààyè gba kí wọ́n ṣe kí ni, kó gbowó lọ́wọ́ wọn. Ọba ń gbẹ́sẹ̀ lé kínní, ó ń ṣe gbogbo ẹ̀, ṣẹ̀ríà ní fààyè gbà. Ẹ mọ̀ pé gbogbo yẹn wọ́n ń sọ láti fi attract yín ni. Ó dìgbà tẹ́ bá wọlé sínú ẹ̀tàn kẹ́ ẹ tó mọ̀ nǹkan tẹ́ kù. Ṣèbẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ní Iran? Ẹ wò gbà táwọn terrorist tí wọ́n ti já ìjọba Iran gbà, ṣèbóhun ni Amẹ́ríkà ń bá wọn fà nísìn. Ẹ̀mí ló lẹ gbọ́ pé peace wà ní Iran? Iraq ńkọ́? Syria ńkọ́? Lebanon ńkọ́? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lọ sí gbogbo Middle East, ẹ lọ sí Middle East, Israel ní o, nǹkan Hamas ní o. Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ nílùú wọn. Ẹ lọ wo gbogbo ìlú tó ti ń lo ṣẹ̀ríà, ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kò ní sí president, kò ní sí governor, supreme Islamic leader ló máa wà. Ẹ wá wà ń bẹ́ as figurehead. Kódà tẹ́ẹ̀bà tún ṣọ́ra, wọ́n tún lè náwó gan yín, kó tún lò fi ṣẹ̀ríà fún yín. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa lè ṣe sí. Àwa wá sí yín létí ni o. Bóhùn yìí kẹ́ gbọ́, bóhùn yìí kẹ́ má gbọ́. Mi ò du gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá mi ò sì du gómìnà, ẹbí mi kankan ò sì du gómìnà. Ṣùgbọ́n nítorí pé jẹ́ gómìnà tèmi nífẹ̀ẹ́ sí, you are one of the best governor in South West tèmi nífẹ̀ẹ́ sí, if not the best. A máa ń fi yín yan gan ni pé kọ́ wò ẹ tolerate nonsense. Ẹ mọjọ́ tẹ ti win ní heart gbogbo àwọn ọmọ Yorùbá. Òun níjọ́ tẹ rá àwọn terrorist tí wọ́n ń ṣe kọ̀ọ̀kan tẹ̀lé ní kí DSS lọ kó gbogbo wọn. Ìjọ yẹn làwa ti nífẹ̀ẹ́ yín pé yes, má ìmọ̀ tó ń ṣe. A gbọ́dọ̀ make sure pé a sa gbogbo agbára wa tábà tí ìgbàlẹ̀ Yorùbá kí máa yìí tún wọlé padà again. Ẹ wá wo ohun tẹ fi bọ̀rọ̀ jẹ́. Ìjọ kìíní àná náà bá ṣe rí yín nìyẹn, tẹ lọ wé láwàní láì kì í ṣe ọmọ Fúlàní. Fúlàní mélòó lẹ rí tó múra bíi Yorùbá? Fúlàní mélòó lẹ rí tó múra bíi Ìgbò? Ẹ ṣáà lè sọ fún wa pé torí election lẹ ti lọ wérí eré Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ẹ tọ̀bánì ẹ Ìsìláàmù ló ní. Irú bá ńlá irọ́ ni. Kò sí ọ̀rọ̀ tó jẹ́ tọ̀bánì nínú Ìsìláàmù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmúra nǹkan nǹkan tẹ́yìn mùsùlùmí gbà bí wèrè yìí, ẹ́ protection ló jẹ́ fún wọn ní Saudi Arabia. Gbogbo wa la mọ̀ pé desert pọ̀ ní Saudi Arabia, desert pọ̀ ń bẹ gan-an. 75% nínú ẹ̀ desert ni, wọ́n develop ẹ̀ ní. Gbogbo àwọn aṣọ tó máa ń wọ̀ nù desert, tó máa ní kó bojú, kó bo etí, kó bo mú ṣọ́stàn, nítorí dust àti nítorí iyẹ̀pẹ̀ tó máa ń fọ́ wọn lójú ń bẹ̀. Àwọn agbawèrè mẹ́sìn wọ́n wá gbé yẹn wá sí Nàìjíríà, wọ́n sọ di Islamic way of life. Àwọn Fúlàní hijack process yẹn. Gbogbo ayé ti mọ̀ wípé tó bá dé fìlà báyìí, ìkìmúra Fúlàní ni. Tó bá wérí báyìí, ìwérí Fúlàní ni. Ṣé ẹ̀ ń sọ fún wa pé ní ń dùn sáwọn Fúlàní ní báyìí pẹ̀lú nǹkan tó ń ṣe fún wa lẹ̀ Yorùbá? Governor Jackson Adémọ́lá, ah, kò bá wà jẹ́ yìí, ó dùn mí gan-an, ah, ó dùn mí jọjọ. A mọ̀ pé lóòótọ́ lóòótọ́ gómìnà ní láti kó gbogbo aráàlú mọ́ra. Ṣé Fúlàní jára Ọ̀ṣun ni? Ẹ sọ fún wa o. Ṣé tó bá fẹ́ dìbò gómìnà, ṣé Fúlàní lè dìbò fún yín ni? Fúlàní ò lè dìbò fún yín. Kọ́tẹ̀ wá gbà wọ́n láàyè bóyá wọ́n fẹ́ rig, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, kò ṣe kò lè kan Fúlàní. Tó bá sì ń jẹ́ presidential election, a sì ń gbọ́ yẹn. Àbí kílẹ̀ excuse wo lẹ fẹ́ fún wa tẹ máa fi sọ pé ẹ torí ẹ̀ lọ wérí Fúlàní? Ẹ̀yọ́ odindi ọmọ aládé Adélékè ní sọ́ọ̀nì yìí, ìdílé ọba lẹ ti wà, ọmọ adé nìyí, orí adé lórí yìí, kò jẹ́ kẹ́ máa wé nǹkan táwọn ẹrú ń wé sórí. Irun ọba ló wà lórí yìí. Ẹ wá gbé fìlà ẹrú, ẹ wá gbé sórí. Mo mọ̀ pé bóyá ẹ ò mọ̀, ẹ dẹ̀ tí wá gbọ́ báyìí bí mo ṣe sọ fún yín. Governor Adeleke, we love you from the bottom of our hearts. Pàápàá jùlọ èmi, mo nífẹ̀ẹ́ yín gan ni mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin wa tẹ wà nílé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tọ́rọ̀ tí mò ń sọ tó bá tó bá wà ní ọ̀rọ̀ yẹn, ẹ bá mi kọ sí comment section. Ẹ jẹ́ kí Governor Adeleke mọ̀ wípé Fúlàní ò kì í ṣe ẹ̀yà tó dáa. Ẹ lè jẹ́ gómìnà ọmọ Yorùbá kẹ́ wá máa promote Fúlàní. Ẹ ń promote wọn rèé. Gbogbo ayé ló rí fídíò tẹ leak fídíò yín, gbogbo ayé ló rí níbi tí ẹ ti lọ kí emir àbí bí sultan àbí whatsoever, tẹ lọ kí tẹ rárí Fúlàní ọmọ Yorùbá. Ah, ó dùn wá jọjọ. Ó túmọ̀ sí pé tí irú yìí gan bá jẹ president, ẹ fẹ́ lè gbé Fúlàní lé gbogbo ọmọ Yorùbá àtọmọ Ìgbò lórí. Gómìnà Adeleke, ẹ bá wa jáde, kẹ bá wa ṣe àtúnṣe kó tó pẹ́ ju. Ẹjọ́ tó yọ lọ. A pàṣẹ fún yín o, à ń bẹ̀ yín ni, ẹ má bà Yorùbá lójú jẹ́. Ẹ ń bá wa jẹ́ lójú, ẹ ń bá wa lójú jẹ́ lélẹ́yìí. Ah, odindi gómìnà wa ta nífẹ̀ẹ́ sí, tá a lè fi báyàn ṣeré, ta dúró tì, ta ṣàtìlẹ́yìn fún, kó wá padà lọ máa dé nǹkan táwọn ẹrú ń dé sórí, ó á máa dùn ní jọjọ. Àbí Fúlàní kankan alẹ̀ mọ́ yín ni? Tó bá ní Fúlàní kankan tó alẹ̀ mọ́ yín, tẹ ṣe ń torí ẹ̀ dance to their tone, ẹ pé olóyè Sunday Igboho, ẹ lọ fẹjọ́ wọn sùn, káwá wò bóyá ó máa fi láì fún yín lábí kò ní fi yín lẹ̀. Ọmọ yín lásìkò yìí ní olóyè Sunday Igboho, torí ẹni tó bá ti wà nípò agbára, governor ni o, ọba ni o, president ni o, ó ti di bàbá èèyàn, torí number one citizen, olórí ìlú ni. Gbogbo àwa tá a wà nínú ìlú yẹn, ọmọ la jẹ́ sí i. Ọmọ Yorùbá, aforúkọ Ọlọ́run bẹ gbogbo wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé a fẹ́ jẹ́ kí Governor Adémọ́lá Adélékè Jackson, nígbà tí ẹ̀gbọ́n yín wà as the first governor of Ọ̀ṣun State, wọn ò ṣe báyìí, wọn ò báyé jẹ́, wọn ò bọ̀nà jẹ́. Ẹ lè má mọ̀, ẹ ti ń bà nǹkan jẹ́ báyìí. Ah, ẹ ti ń bà nǹkan jẹ́. Àwa tá à ń pariwo pé Fúlàní ń pa wá, wọ́n ń jí wa gbé, wọ́n ń ṣoríṣiríṣi, tó mẹ́jọ lọ sí ICC, International Criminal Court, International Criminal Court of Justice náà wà lọ́tọ̀. Ká wá kó wọn, ká wá wọ́ wọn lọ síbẹ̀ yẹn, ká tún wọ́ wọn lọ sí White House lamẹ́ríkà, kọ́ wa máa sọ fún wa pé ṣèbí lára àwọn gómìnà wa lè Yorùbá ló múra àkọ́ táwọn ará bí ìwọ yìí. Dájúdájú, ẹ̀yin tẹ wáì rebel ní, kò ń ṣe pé bóyá ẹ̀yin jà fún anybody. Tó tún àbí ìtàn ṣó dìgbà tó bá torí yín? Nígbà tá a kọ́kọ́ rí tẹ rárí Fúlàní tẹ ṣe gbogbo ẹ̀, àfojúfò, a ò sọ̀rọ̀, torí ẹni tíyàn bá nífẹ̀ẹ́ sí, ohunkóhun tó bá ṣe, èèyàn kọ́kọ́ fà á létí, èèyàn kọ́kọ́ pè ṣàkíyèsí. Eléyìí tá à ń ṣe yìí náà, à ń pè é ṣàkíyèsí ni. A lè bá yín a ní kankan bó tilẹ̀ wù kó kéré mọ́, a ní kankan tá a lè ṣe fún yín, ṣùgbọ́n a fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ má fi ọwọ́ ara yín fi bà tira yín jẹ́. You are our governor, but you are not powerful than the Ọ̀ṣun people. Ẹ wà powerful ju àwa ọmọ ìlú, àwa public. Bàbá wa Jackson Adémọ́lá, ẹ bá wa ṣàtúnṣe, ó ń dùn wá gan. Davido, bá wa pé the current sitting governor of Osun State that happens to be like your father, call him to order. Be red, bá wa pé bàbá níbi tí wọ́n ti máa gbọ́, bá wa bá wọn sọ̀rọ̀. Bó ṣe ń ṣe pẹ̀lú àwọn Fúlàní, à nífẹ̀ẹ́ sí. Now, olórí burúkú ọmọ Ọ̀gbìrà àti Ìgbìrà wá balẹ̀ Yorùbá jẹ́. Ó lọ kó àwọn terrorist kan jọ, just like bó ṣe ní wọn ní ilẹ̀ Haúsá tó ń pè wọ́n ní Hisbah, tó yẹ pé ẹni tó bá jẹun níta ó dáràn. Anything kó tó ṣẹ́jú pẹ́, wọ́n á ti mẹ́ni yẹn. Kó tó ṣẹ́jú pẹ́, wọ́n á ti lọ bẹ́ ni yẹn lọ́wọ́, bẹ́ lórí, bẹ́ lẹ́sẹ̀, all in the name of Islam. Mo dẹ̀ sọ ọkọ fún yín, mo ní àwa tá wà láfíríkà, a lè practice Islam. Ẹ má jà tanra wa.
Torí pé ìwọ tó bá lè pààyàn, o ò lè ṣe bó ṣe jẹ́ kó ṣe ṣe. Ìwọ tó bá lè ìnú, tó bá dájú, o ò lè ṣe Islam. Òun mo ń sọ fún yín pé àwọn Boko Haram tẹ̀ ń rí, Lakurawa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn terrorist group tẹ̀ ń rí ẹ lójú wọn, wọ́n ń ṣe nǹkan tá a láàfẹ́ ni, because ó wà ní Quran pẹ́ni tí ó bá ti ṣe tiwọn kọ́ pa. Ẹni tó bá jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ tó wá ní òun ò ṣe mọ́, tó bá mu ikú lè rẹ̀ ṣẹ̀. Ó wà ní ẹ̀sìn Islam nínú Kùránì, tó bá fi tipátipá bá, téèyàn bá fi tipátipá bá obìnrin lò pọ̀, tí ó bá ti lè rẹ́lẹ́rìí mẹ́rin mú wá, ìdájọ́ yẹn ò ní ṣeé ṣe. Ẹni tó fẹ́ fi tipátipá bá lò pọ̀ á ṣẹ̀ṣẹ̀ máa wá ẹni tó máa wá jẹ́rìí ẹ̀ kiri. Àbí ṣó bọ́ sí làkàìsà? Wọn ò tún ní gba ẹ̀rí tiẹ̀ àtàwọn tó súnmọ́, àwọn aráàta tí wọ́n jọ wà mẹ́rin. Níbo ló ti fẹ́ rí rẹ̀? Ìyẹn lè fi máa mọ̀ pé sì yẹn wọ́n fi ń protect ara wọn ni. Wọ́n ń lo as tools, gẹ́gẹ́ bí irinṣẹ́ láti kó àwọn èèyàn lẹ́rú àti láti wà justify. Kó má dàbí pé wàhálà mi pọ̀, ẹja sáré dẹ̀ka ìpolówó ọjà.
Musade ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Bó bá rí bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn. Akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrin. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àbúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì o. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Apólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀. Pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ. Ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í bóró olóńgbò ní ògún. Ìwọ lóòrẹ́ yóò tá rẹ ló pọ̀ lọ́gbọ́n.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ifá èèyàn wa ló máa ń pè máa bí jọ afẹ́ dira, afẹ́ ṣe gbà, afẹ́ rúbọ, afẹ́ tẹfá. Ẹ pé bàbá Máyégún, máa ń sọ mi ìrí wọn rí, mi ìmọ̀ wọn from anywhere, but iṣẹ́ tó dáa tó ń ṣe òun ló ṣe ń polówó wọn. Honestly speaking, ẹ pè wọ́n, anything spirituality, kò dẹ̀ síbi tí wọ́n lè deliver all over the world. O fẹ́ rúbọ àwọn àgbà ní ẹ̀yọ́nú, ògùntajà, awọ́rò, afàìrò, o fẹ́ dọmọkùnrin, o fẹ́ jáwé ìgbélùú, anything tó mọ̀ pé spirituality lè ṣe, iṣẹ́ tọ́lọ́run fi rán àwọn nìyẹn o. Now ká padà síbi tá a ti ń bọ̀. Ká tó wá padà síbẹ̀, ẹ jẹ́ a tún sáré dé òkè ọ̀hún.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, tó mẹ́ẹ̀tì ẹ̀ kẹ́sì yàtànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn àìsàn yìí pátápátá òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa.
Kí ló fẹ́ ṣe lójú báyìí?
Ìṣòro ara ríro ń kọ́, Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ pinnu rà láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 080 355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea. Gbẹ̀lura kò ní yàtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà ìná wa. Nọ́mbà Láàúlá Bitter Tea nìyẹn. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá rí títí ní báyìí, tó fẹ́ kó tóbi sí bó ṣe fẹ́ láàrin ọ̀sẹ̀ kan, with natural herbs tí ò ní ẹni kẹ́míkà kankan nínú, tí ò ní tàbí ṣùgbọ́n kò sí ètí kíní máa tóbi tó máa ní iṣan orí ẹ̀ ti dẹ̀ tí ò lè wàá kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìwọ tó bá fẹ́ àdúdùn pẹ́ lórí ẹ̀, Kó máa kanlẹ̀ ń bí, kó obìnrin yẹn máa rántí ẹ̀ after 70 years. Ẹ pé nọ́mbà Láàólá Bitter Tea. Any type of àrùn, kò sí nǹkan tó ṣe yín, tẹ́ bá ti rí wọn, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Now, ẹ já padà síbi tí a ti ń bọ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ a sáré jọ gbọ́ kínní.
Ìwọ̀nba agbára.
Nǹkan ìbá rí iṣẹ́ bá mi kọ́ sí comment section.
Fọwọ́sowọ́pọ̀ káà jẹ́ kí ẹ̀sìn ọmọ pín wa lọ́tọ̀ọ̀tọ̀. Kò sí ìran tó lè fèsì ìran Yorùbá.
Ọlọ́run.
Ká la cooperate, tá a dẹ̀ kó àwọn ọmọ líle wa, tá a sọ wọ́n di nǹkan láyé. Ló jẹ́ kí n tó bẹ bàbá Tinubu, President Tinubu, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín lórí ọ̀rọ̀ Sunday Igboho. Àmọ́ sì kù ní máa ń bàbá Olúbàdàn lẹ̀ Ìbàdàn, ọba ńlá tí fọba jẹ bàbá Olúbàdàn lẹ̀ Ìbàdàn.
Ọlọ́run. Wọn tó bẹ́ẹ̀.
Ẹ kú iṣẹ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho.
Ládọjà.
Ẹ kú iṣẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
Kábíyèsí. Àwọn ọba nìyẹn.
Àmọ́ kò ní máa lò.
Àwọn ọba Olúgbọ́n wọn tó bẹ́ẹ̀.
Bákan ni Jonathan ṣe sí àwọn ọmọ Niger Delta.
Tó sọ ọgbọ́n di billionaire.
Àti tó.
Ṣé wọ́n tó sọ bẹ́ẹ̀? Ṣé rí Jonathan yẹn? Ah, àgbáwo ni ó try, ó ṣe àwọn nǹkan kan tó yẹ pé kò tí sí president tó ṣe irú ẹ̀ dì sí yìí. Ó make sure pé gbogbo àwọn ọmọ líle, ó sọ ọgbọ́n di billionaire débi pé wọn ò tiẹ̀ ní ronú pé àwọn fẹ́ dá lùrú mọ́. Ẹ wo shoot aside, ẹ wo Tompolo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sọ wọ́n di olówó débi pé ó lójú politician tí ó bá jí owó lè lówó tó wọn. Ó mọ̀ pé ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún. Jonathan sì ti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ rí, ṣùgbọ́n ẹni tó kọ̀ tí ràn lọ́wọ́ yẹn tó bọ́ sí lọ́wọ́ ńgbà yẹn ló ṣe bó ṣe wù. Ìyẹn ni Ààrẹ Gani Adams. Bẹ́ẹ̀ ni gbọ́ ni mo fi sọ. Nígbà yìí Jonathan, ó gbé pipeline contract fún wọn, billions of money. Àsìkò yẹn lóye káàrẹ Gani Adams kó ti ra gbogbo irinṣẹ́, ra ìbọn, ra everything tọ́mọ Yorùbá lè lò láti máa fi dáàbò bo ilẹ̀ Yorùbá. Mi ò kọ́ ràǹgbà yẹn. Billions of, not million o, billions of naira. Ó wà lórí newspaper, ó wà everywhere. Wọ́n wá fẹ́ gbé security ilẹ̀ Yorùbá fún Chief Sunday Igboho ń sìn. Àwọn ọmọ Ààrẹ Gani Adams, wọ́n bá ń jáde, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jábọ́ tí wọ́n rẹ́ ní he wọ́n. Ẹ̀fọ́ kì í láfo kò ńlá kò kì í lẹ́fọ̀ọ́ láwò. Ìgbà ní gbogbo nǹkan láyé yìí. Ìgbà tí yín ti wá, ó ti lọ nìyẹn. Olóyè Sunday Igboho ló wà lójú ọpọ́n báyìí báyìí. Wọ́n á dẹ̀ wà bẹ́ẹ̀ dọjọ́ alẹ́ ni, torí pé kí ni wọ́n ti ṣe ohun tálágbára kankan ò lè ṣe ilẹ̀ Yorùbá. Ó ti di dandan kó gbádùn nǹkan tálágbára kankan ò gbádùn. Tàwọn Niger Delta yẹn tún kéré sí ohun tá bẹ Ọlọ́run, tá bẹ Ọlọ́run, tá bẹ Ọlọ́run, tá bẹ bàbá Tinubu kó bá wa ṣe fọ́lóyè Sunday Igboho, káwọn tún lágbára ju militant. Kò sí ìbọn tẹ́ ń wá tó sì lọ́wọ́ àwọn militant, but registered with government. Wọ́n fi ń ṣọ́ pipeline ni, kò tún pọ́ fi ń jalè àbí wọ́n fi ń jíyàn gbé. Òun ló yẹ jẹ́ pé ẹ lè gbọ́ pọ́ jíyàn gbé ní South South orí ẹ̀, ẹ lè gbọ́ pé Fúlàní ṣèkọlù sí South South láti Port Harcourt lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àfi Fúlàní tó bá kọ́ fẹ́fẹ́ jẹ̀wẹ̀, tó fẹ́ kú kò òjijì ló máa ní òun fẹ́ lọ kọ́ sí nuisance bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe irú ẹ̀ fáwọn náà lè bá bàbá Tinubu. Ìrù ẹkùn, ẹ gbà wọn láàyè kó máa lo AK-47, kó máa lo machine gun, kó máa lo RPG, kó máa lo G3, kó máa lo revolver, kó máa lo pump action tó jẹ́ automatic. Ah, ẹ fún wọn ní ọ rapid chain gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tí chain a máa fò ṣakabula. Kò mú Fúlàní o. Ó lójú AK-40, ó lójú ẹni tó máa yín AK-47 gan tó máa pa Fúlàní níbi táwọn èèyàn ń ṣògùn dé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn bàbá wa tó fi lé wọn lọ́wọ́ fi àṣírí ẹ̀ lé wọn lọ́wọ́. Ọkọ̀ fún wọn ni wọn fi àyínìke àtàyínìpadà ẹ̀wọ̀n mú lé wọn lọ́wọ́. Ìyẹn làwọn fi ń jù wọ́n lọ nísìn. Tẹ́ bá rántí ìgbà kan ní Abẹ́òkúta, nígbà táwọn security kan tí wọ́n lọ fèsì àwọn Fúlàní, àwọn bàbá tó yẹ pé bò bá rí, èmi fún mi personally gan máa ń fún wọn yá ẹgbẹ́ ẹgbẹ́, tested and confirmed, mo máa ń fún wọn lọ́fẹ̀ẹ́ lófò. Fúlàní bá yìnbọn sí wọn, bá wọlé. Wọ́n bá yìnbọn sí Fúlàní, kò bá wọlé. Àwọn Fúlàní yẹn, kí ni wọ́n ṣe? Wọ́n gbá research, wọ́n wá lọ fi ewé àti owó àti nǹkan kan, mi ní sọ ewé tó yẹ jẹ́ mi dẹ̀ ní sọ kankan yẹn, wọ́n fi sẹ́nu ìbọn. Wọ́n dẹ̀ mú kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ fi pa ìbọn yẹn lẹ́nu. Ó lójú ayẹta tí ó lè mú ìbọn yẹn, ó lójú.
Àṣírí pọ̀ nílẹ̀ Yorùbá. Mo fi Ọlọ́run àlàyé búra fún, mo mọ oògùn bọ́n kan tó yẹ pé èèyàn ò lè ná pẹ̀lú bí Nàìjíríà ṣe bàjẹ́ tó lè ní èèyàn ò lè ná 3,000. Ṣùgbọ́n bàbá sọ nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, iṣẹ́ ibi ni wọ́n lọ máa fi ṣe. So fún ìdí èyí, àní sọ ohun tèmi jogún bá nílé wa ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé bàbá bàbá mi àtàtúyọ̀ ọdún ẹ máa gbọ́ lọ.
Bolo àti Àsàrí àti gbogbo wọn.
Àsáré Dokubo.
Ẹ wo Contract tó ń gbà lé ní contract security òlu wọn ni.
Billions of
Bákan ni wọ́n ṣe dá civilian JTF lẹ̀ nílẹ̀ Haúsá.
Joint, bẹ́ẹ̀ ni.
President Tinubu.
Ẹ máa gbọ́ o, Middle Belt wọ́n ní militant, nílẹ̀ Haúsá wọ́n ní civilian JTF, nílẹ̀ Yorùbá àkàwò ní kankan. OPC ló yẹ ká sọ pé a ní, ṣùgbọ́n OPC ti become mess, kò sí kankan bẹ́ẹ̀ mọ́, torí pé wọ́n ti fọ́ sọ́nà bíi márùn-ún. Tọ́pọ̀lọpọ̀ bá ń sọ pé Gani Adams ó ti ń jagun bọ̀, irọ́ ni gbogbo ẹ̀. Àwọn tó ń jagun làwọn tí wọ́n ti yapa yẹn, tí wọ́n ti kó lábẹ́ wọn nígbà tó yẹ pé ibi tó ń kó àwọn lò tí àwọn lọ́rùn, gbogbo wọn lọ dá dúró. Àwọn tó kù tó ń tẹ̀lé Gani Adams lè ní mélòó nu wọn ló lè mú aáyán ìmí ni wọn lè mékù.
Àwọn ọmọ líle ẹgbẹ́ ọ̀rọ̀ state police, ẹ jẹ́ kí wọ́n wà lára àwọn tí ó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ state police.
Ibi tó máa mú kidnap. Yẹ̀yẹ́.
Ẹgbẹ́ security ilẹ̀ Yorùbá ní wọn lọ́wọ́.
Ẹgbẹ́ sílẹ̀
Ẹ jẹ́ tí àyẹ̀wò káwọn bóyá yóò wọ̀ kò ní wọ̀. Bẹ̀rẹ̀ látòrí Sunday Igboho, olóyè Sunday Igboho, ó fi lórí olóyè Kàkà.
Ọmọ aládìkún wọn bí èèyàn bá ti ń pe Ìgbòho, ẹ máa pe the great Sunday Igboho, the great Doctor Chief Generalissimo Commander Field Marshal Humanitarian Loyalist Loyal Independent olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá kóyá akọni, ẹ gbìyànjú kẹ máa fàdà lálẹ́ gàràgà. Kí lẹ̀ sọ yìí? Ah! Kọ́ ló gbà fún Ìgbòho pọ̀.
Àti gbogbo àwọn bẹ́ẹ̀, Ààrẹ Kakanfò, ẹ kó wọn jọ, ẹ gbé iṣẹ́.
Ṣẹgbọ́n nǹkan tí bàbá Akéwùgbà Gold sọ? Àgùntàn tiwa ò sọ pé òun ò bá ewúrẹ́ wa, ò sọ pé òun ò bá gùntàn wọn sí. Àgùntàn wọn ló sọ pé ìyá wọn ò bí dúdú, ó sì tẹ́ àwa náà lọ́rùn torí a tó dá dúró, àmọ́ tá à ń ṣe. Tá a bá ń sọ pé kọ́ máa bọ̀ ká jọ ṣe gbẹ̀gbọ́n, a kò fẹ́ gbàfẹ́ láyé ilẹ̀ Yorùbá ni. Ẹ́ tílé oge tó ge jẹ látijọ́ yìí tí olóyè Sunday Igboho ti ń wọnú igbó, Gani Adams tẹ̀lé wọn lọ rí, bẹ́ẹ̀ làwọn ọmọọṣẹ́ wọn gbò tẹ̀lé wọn lọ rí. Gbogbo fíìmù táwọn ọmọ OPC dẹ́yìn yá ìgbà yẹn, kò sí ìkọ̀kọ̀ tí àìdáyẹ tó tẹ̀lé wọn lọ rí. Tí bàbá bá sílò tẹ máa wà ní wọn máa gbádùn. Yes, gbẹnu òfin sọ. At least àwọn tó jẹ́ machinery wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti wá join Olóyè Sunday Igboho nígbà tó rí pé ohun tó tó àti nǹkan tó yẹ ló ń ṣe. Wọ́n rí pé wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn, wọ́n dẹ̀ rí pé original ọmọ Yorùbá ni wọ́n. Báwo la ṣe máa fọmọ Yorùbá rẹ̀ tó máa tẹ̀lé ẹ́ ẹnu kọ́lẹ̀ tó máa gbọ́ bí àti aláàjì?
Security ilẹ̀ Yorùbá, ẹ gbélé wọn lọ́wọ́.
Ṣì
Ẹ sà wọ́n lọ́tún, ẹ sà wọ́n lọ́sì.
Ló bá tán.
Àwọn náà ti mọ̀ tí wọ́n lóòpọ̀ tí wọ́n ti hàn yẹn bíi Sunday Igboho, Ààrẹ Kakanfò, ẹ fi wọ́n sọ lórí wọn ká control security ilẹ̀ Yorùbá.
Ló bá tán, kò sí nǹkan tó burú jù bẹ́ẹ̀ tó bá gbé fún ààrẹ Gani Adams àti Sunday Igboho, kò burú jù. Ṣùgbọ́n ohun tó jẹ́ kó burú nísìnyí ni pé Ọlọ́run nìkan ló mọ nǹkan tó wà nínú ààrẹ Gani Adams báyìí báyìí. Ẹ wo audio tí ó leak gbà kan tó lọ pé ọba Nuhu, ẹni tó pè báyìí ti di ọba àṣẹṣe nísìn, ó ti di ọba nísìn, ọba Nurudeen tó jẹ́ bàbá tiwa, àbúrò ìyá wa Jagun Òòṣà wọn tó bẹ́ẹ̀ èjì rẹ̀. Now ẹni ẹ ti dọba ń sìn. Ẹ wo àdúrà àwọn ọ̀rọ̀ allegedly tí ààrẹ Gani Adams sọ ní audio yẹn, ọ̀rọ̀ tí wọ́n fi ń ba tèèyàn jẹ́, tí wọ́n fi ń sọ̀yàn lẹ́ni tí ò jẹ́ nǹkan kan mọ́, kéèyàn dẹ̀ wò ṣùṣù kó máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kẹ wá sọ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn kájọ ṣiṣẹ́ pọ̀, kó wà lẹ́yìn mi àbí kó wà wájú mi. Ah, ó tì o, kí mi ò lè kẹ̀yìn sí irú èèyàn bẹ́ẹ̀ o, torí opportunity ló máa jẹ́ fún, kò sára tí kò lè dà. Ìdí nìyẹn, kó jọ nítorí Ọlọ́run, tó bá fẹ́ gbé security fún wa, káwọn di Oǹdó ni wọ́n pera wọn, kó di Oǹdó mú àtèkìtì, kó fi òkú lẹ̀ fáwa. Ìyẹn mo tiẹ̀ jẹ́ àwọn ará Oǹdó àtàrẹ wọn ò ní gbà Ìgbòho lọ́fẹ́, torí Ìgbòho nìkan ló tó fi iṣẹ́ ogun wọn, Ìgbòho nìkan ló fìyàn lọ́kàn balẹ̀. Any other person tó bá ṣe mistake ju gúgúrú sí wọn, wọ́n á hàn lẹ́sẹ̀kẹsẹ̀.
So therefore, a fẹ́ anybody but Chief Sunday Igboho. God bless you all. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́gbẹ̀ẹ́ yìí tẹ́tí support mi fún birthday mi tí mo ṣe kọjá, ṣùgbọ́n àwọn èèyàn wa kọ̀ọ̀kan tí wọ́n sì ń bẹ̀ wọ́n náà fẹ́ ká tuntun ṣe lọ́dún 24 ìta ṣe ìrápẹ̀lápọ̀ra ṣe eléyìí. Àwọn àgbààgbà, àwọn èèyàn jàǹkànjàǹkàn ló fẹ́ wá bẹ̀. A ká ti make arrangement náà lọ́tọ̀, bẹ́ẹ̀ ni lọ́tọ̀ ti lélẹ̀. So ẹ support wa, Ọlọ́run á dúró ti gbogbo wa, ojú òní tiwa, òjò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Fún